Kábíyèsí aláyélúwà sà.
Bàbá ń kí ọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ ibi tí àwọn alálẹ̀ tí wọ́n bá yín bá sẹ̀lú dé.
Àṣẹ o.
Lágbára Elédùà, ìlú ò ní bàjẹ́ lórí yín o.
Àṣẹ o.
Gbogbo rere tó ti wọ inú ìlú lásìkò tí èṣù ò ní bàjẹ́.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run, ọ̀pá ẹ̀bìtì wájú báyìí ló máa rí sí.
Àṣẹ.
Àwọn alálẹ̀ ló máa tì lẹ́yìn ní gbogbo ìgbà.
Àṣẹ.
Ẹ má bínú sà, kí n fẹ́ béèrè orúkọ yín, kò yẹ kí n béèrè orúkọ. Ṣùgbọ́n fún àwọn tó ń wò wá, ṣùgbọ́n wọ́n wà kárí ayé, òkè òkun gbogbo ẹ̀, aláyélúwà yìí bá dárúkọ yín sà.
Èmi ni Ọba Abdulateef Àtàndá Adams, tí Oníkàtẹ́ ìlú Sùúrùlérè, Ìkàtẹ́ land. Àtàndá ò bẹ̀bẹ̀ joyè, ọba ló fún ládé, Akínwùmí one.
Kábíyèsí o. Bàbá, ìlú yìí, àwọn tó ṣẹ̀ yín sà, báwo la ṣe tẹ̀lú ìlú?
Àwọn tó ṣẹ̀ wá, wọ́n tẹ̀lú ìlú ní, wọ́n wá láti Ifẹ̀. Wọ́n ń bọ̀. Wọ́n bá dé ìlú kan, wọ́n á dáfá. Tí Ifá bá ní kó dúró, wọ́n á dúró. Tí bá ní kó má dúró, wọ́n á tẹ̀síwájú títí wọ́n fi dé ibí. Nígbà tí wọ́n dé ibí, wọ́n dáfá, wọ́n ní kó dúró. Wọ́n wá fi sọ pé ibi tí wọ́n tẹ̀ sí, wọ́n rí èso tó níka. Èso tó níka yẹn, wọ́n ṣe wá ń pè ní Ìkàtẹ́. Wọ́n dẹ̀ ti tẹ ibí dó, ó ti ń lọ bí about 500 years. Nítorí ìlú Sùúrùlérè Ìkàtẹ́, ó jẹ́ kan nínú àwọn ìlú tó ti pẹ́ ní Ìkòyí. Tí èèyàn bá lọ wo archive, a mọ̀ pé under Western Region ló wà nígbà yẹn.
Kábíyèsí, ẹ ṣé gan sà. Gẹ́gẹ́ bí ìtàn tí ẹ ra mẹ́nubà fún wa sà, ó fi hàn pé ìlú ìṣẹ̀mbáyé ni ìlú Ìkàtẹ́. Kábíyèsí sà, àwọn baba ńlá yín mélòó náà ti jẹ ṣáájú kó tó di pé ẹ̀yin wá gorí àpèrè àwọn baba ńlá yín sà?
Ọlọ́run ló tó nǹkan. Ọlọ́run tó pé wọn ò ní jẹ nǹkan kan, pé Ọlọ́run fílẹ̀ fún mi ni kí n wá jẹ ọba nílùú yìí. Nítorí bí ìlú yìí ṣe tó ní gbogbo Sùúrùlérè yìí, kò sọba kankan ńbẹ̀ láti bẹ̀rẹ̀. Ọlọ́run tó wá yàn mí, tó jẹ́ èmi nìkan lọba tó kọ́kọ́ máa jẹ nílùú Sùúrùlérè. Gbogbo àyíká Sùúrùlérè, èmi lọba tó kọ́kọ́ jẹ ńbẹ̀.
A jẹ́ pé ẹ̀yin lẹ gbádé wọ̀lú.
Èmi ló gbádé wọ̀lú.
Kábíyèsí, ìgbà tí ẹ̀ ń dárúkọ ayé lẹ́ẹ̀kan ní kò fẹ́fẹ́ joyè.
Ọba ló dé ládé.
Ǹjẹ́ ó ní ìtàn kan tó rọ̀ mọ́ orúkọ yẹn sà?
Ìtàn náà nìyẹn pé nítorí wọ́n wá pè mí kí n wá jọba ni. Mi ì béèrè fún, nítorí mo wà hardworking person. Mo níṣẹ́ mi lọ́wọ́, mo dẹ̀ ń ṣe fàájì. Mo níyàwó, mo láwọn ọmọ tí ń tọ́. Mi ò fọkàn sí pé mò ń bọ̀ wá jẹ ọba. But God's will is the best. Ọlọ́run ti kọ́ pé orí adé ni mo gbé wá ilé ayé. Wọ́n ṣe ránṣẹ́ wá pè mí pé kí n wá jẹ ọba.
Kábíyèsí o.
Baálẹ̀ náà ń jẹ, baálẹ̀ tó ń jẹ náà kò fẹsẹ̀ múlẹ̀ rárá. It's unrecognized baálẹ̀ náà ń jẹ. So ìgbà tí ń dé yìí, mo ṣe ń tún gbogbo, ìyẹn tún gbogbo ẹ̀ tò sí bó ṣe yẹ kó wà ní ètò létò.
Kábíyèsí o. Mo fẹ́ bèèrè pé ǹjẹ́ bóyá ó tiẹ̀ wà nínú ìtàn tàbí àwọn tó ṣẹ̀yìn sà, bóyá wọ́n ti sọrí fún wọn nígbà tí ẹ wà ní kékeré, bóyá kẹ́ tó dáyé pé ọmọ tá a fẹ́ bí yìí o, yóò dàdé lọ́jọ́ iwájú.
Lóòótọ́ ni. Ọlọ́run kò dẹlẹ̀ fún ìyá tó bí mi. Ọlọ́run kó bá mi tẹ sáfẹ́fẹ́ rere. Ẹ mọ̀ pé tí èèyàn bá ní ìyá tó da, agbára ẹ̀ sì kì mọ́ ọmọ ẹ̀. Nítorí ilé olórogún mo ti wá. Èmi nìkan dẹ̀ ni mo wà láàárín wọn. So, mo rò pé torí ọmọ Ṣàgámù, ọmọ ìdílé ọba ìyá mi, kò yé ń sìn, ní ọmọ ọba lẹ́yìn bodè.
Ní Ṣàgámù, ìyá mi, àwọn náà ń jẹ lẹ́pẹ̀. Wọ́n tún lè jẹ àkárìgbò. So, tí a bá lọ, wọ́n bá mú mi lọ sílé nígbà náà, èyí jẹ́ mọ̀, ìyá, wọ́n á lọ ṣe kíní fọ́mọ kí nǹkan kan má ṣe. Mo rántí níjọ́ náà lọ́hùn, wọ́n mú mi lọ síbí kan. Ìgbà tí ìyẹn máa sọ, ó ní, "À, òun rí adé lórí ọmọ yín." Mo wá dé wo, mi ì tí ẹ mọ̀ pé ilé ọba mo ti jáde ní Èkó gan. Kò yé yín? So, bó ṣe lọ nìyẹn. Until maybe 40 years after, wọ́n ṣẹ̀ wá pè mí pé nǹkan báyìí báyìí. Even, ẹ rí, tọ́lọ́run bá léèyàn máa jọba, ó máa jẹ ni. Nígbà tó ń pè mí gan, mo ní mi ò jẹ. Pé nítorí mo rí pé wọn ò ní nǹkan kan tán ṣe sí ìlú tí èèyàn lè sọ pé bẹ́ẹ̀ ló fẹ́ jẹ ọba sí. Wọn ò nílẹ̀, wọn ò ní palace tí ọba lè lò. Wọ́n ní wo, ẹ jẹ́ ẹ máa bá yín manage baálẹ̀ yín lọ, kí n máa wá, kí n máa bọ̀. Fortunately, lọ́jọ́ náà lọ́hùn, King Sunny Adé, níjọ́ náà lọ́hùn, ló sọ fún mi nígbà tí ìkan nínú àwọn ẹ̀gbọ́n mi, Ọlọ́run kó dẹlẹ̀ fún sí, Ọba Fatai Ìràwọ̀ tó di olówó. A jọ wà pẹ̀lú Sunny níjọ́ náà ni. Wọ́n á sọ pé, "À, ẹ máa wo èèyàn ẹ." Wọ́n ní kó wá jọba tó ní baálẹ̀ lọ. À, kí Sunny sọ pé kí ló fẹ́ fi baálẹ̀ ṣe? Mi ṣe kúkú gbà á nìyẹn tí wọ́n á bẹ̀rẹ̀ gbogbo rògbòdìyàn ọlọ́ba dé náà lọ́jọ́ náà tó fi dòun.
A dúpẹ́ fún àwọn alálẹ̀ sà. Bàbá, ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sà, ẹ ní ọba gan ò wù yín jẹ, ibi tẹ́ ti ń ṣiṣẹ́ yín, tẹ́ ti ń ṣe fàájì yín lẹ wà, tẹ́ fi wá pè yín. Kábíyèsí sà, a fẹ́ mọ àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé ẹ dórí àpèrè yìí.
Ẹ ṣe rí, iṣẹ́ mi, iṣẹ́ tó mú mi gbajúmọ̀ ni. Iṣẹ́ tó jẹ́ pé gbogbo ìlú, àwọn important people àti ẹni tó ṣe tó manage tó lè ní, èmi ni mo dá ilé iṣẹ́ Latrix Fashion sílẹ̀ níjọ́ náà, tá ń rán aṣọ fún ọba, ìjòyè, àwọn bank official, government, gbogbo àwọn governor, president, nǹkan to the extent gbogbo lifetime Abiola, èmi ni mo ń ṣe aṣọ MKO Abiola. So I was so known all over. So I'm proud of my job because I'm well known, I'm doing fine. Ìgbà tó máa pè mí náà, ilé iṣẹ́ mi náà jọ wá bá mi. Nígbà yẹn mo ti kúrò l'Ágùdà, mo wà ní Western Avenue, ká tó move lọ sí Ìkẹjà.
Kábíyèsí o, ẹ̀yin àgbàlagbà máa ń sọ pé àríṣe láríkà, àríkà bàbá ìrègùn sà, tó tó ṣe bí òwe sà. Àwọn nǹkan wo lẹ lè tọ́ka sí pé, lẹ́yìn ìgbà tí mo di ọba aládé nílùú yìí o, àwọn ìlọsíwájú, àwọn ìdàgbàsókè tí àsìkò mi mú bá ìlú rẹ̀?
Ẹ rí, ibi tí kò bá ti sí ọba tẹ́lẹ̀, ó máa pẹ́ kí gbogbo nǹkan yẹn tó work out. But àwọn aráàlú náà mọ̀ pé ìyàtọ̀ wà nígbà tó bá dé, torí mo ń ṣe èyí tí mo lè ṣe. But tá bá ti wá move fully sí palace wa, ẹ mọ̀ pé ètò á lè wà láti ṣe gbogbo wàhálà tí ń ṣe bí ìlú yìí bó ṣe máa ní school. Ìlú yìí ò ní school, kò lọ hospital, kò ní ibi tó lè pè ní recreation. Ìrẹsì tí ìjọba ò tiẹ̀ ṣe nǹkan kan rárá. Èmi ni mo ṣẹ̀ fẹ́ máa bá wọn fà á láti rí pé ká wá ibi tí wọ́n máa ṣe gbogbo nǹkan yìí sí.
Kábíyèsí sà, ní ẹnu ọjọ́ mẹ́ta yìí ni ọ̀kan nínú àwọn ọba aládé nílẹ̀ Yorùbá, Ọba Abdulrasheed Àkànbí Tẹ̀lúwà Olúwo, wọ́n ní pé Ifá ò yan ọba mọ́, pé àwọn ìjọba ló yan ọba. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yìí sà gẹ́gẹ́ bí ọba aládé sà?
Ẹ ṣe rí Olúwo, Òun ló yé. Nítorí pé bóyá kẹ́ bí nígbà tó máa jọba, ṣé wọn ò dáfá? No, wọ́n á ṣà dáfá. Kò sí bó ṣe lè wá mú ẹ tó, wọ́n á yẹ̀ wò pé ṣé ó tọ́ sí àbí kò tọ́ sí. Wọ́n ṣe wá pé èmi tó, ẹ mọ̀ pé kò sí láàárín ẹbí náà. Ẹ̀ láwọn tó máa wọ́n ìdáfá, wọ́n dáfá tó ẹ̀ẹ̀mẹta ní different days ní o. Jẹ́ pé èmi náà ló mú. Ẹ mọ̀, ìgbà tó dẹ̀ mú mi, àwọn ẹni tí ó ní kó wá pè mí, Ọlọ́run ti ní torí pé orí adé lórí mi, ó mọ̀ pé mi mo lè tún ìlú yìí ṣe, mo ṣe ní kó wá pè mí. Pé à, ìdílé wọn ló kàn ní Akínwùmí, ẹ lọ pe ọmọ Lámínà wá fún òun, kí gbogbo yín dẹ̀ fọwọ́ sí pé òun ló máa jẹ ọba yẹn. Ẹ mọ̀ pé ibi tí ẹ bá ti jà fún nǹkan, ẹ ṣe kíní, ìrọ̀rùn á dé bá ìlú yẹn. Ẹni tó jọba náà á lẹ́mi gígùn. Kò sí bó ṣe lè ṣàṣìyàn tó, nítorí Ọlọ́run ló fi ẹ́ bẹ̀, kò ní wọlé. Àkọọ́lẹ̀ Ọlọ́run ò ní tàsé. Kí èèyàn má kánjú lábẹ́ ìgbóná, dúró de àsìkò Olúwa.
Kábíyèsí sà, ipò tẹ́ wà, ipò ńlá ni. Ipò tí ó dẹ̀ fààyè lẹ̀ kí èèyàn máa ṣe nǹkan tó bá wù yàn, ìgbà míì nǹkan tó wù yàn, ó máa wù yàn ṣe, but ipò yìí ò ní gbà. Àwọn nǹkan wo ni ipò ọlá ti gbà lọ́wọ́ yín sà?
Ẹ, kí ló fẹ́ gbà lọ́wọ́ mi ni pé ìgbà tí à ń ṣe voice káàkiri, tí à ń pẹ́ ń ta, tí à ń ṣe ìgbádùn kiri, gbogbo ibi tí mo lè lọ, mi ò lè lọ mọ́. Bá ti kúrò níbí, mo wọlé mi, bá ti kúrò lágo mẹ́rin 5 mo ti wọlé. Mo wo tẹlifíṣàn pẹ̀lú àwọn ẹbí mi. Èyí ń sìn, ó ti mọ́ mi lára. Ẹ̀rọ àgbà náà dẹ̀ ti ń dé, kí là ń wá kiri. Bí pẹ̀lú gbogbo àwọn young young kíní tó wà, tó ń jọba sí àbí tó wà níta, èèyàn fẹ́ máa lọ ṣe láǹgbàlágbà pẹ̀lú wọn. No, èèyàn ti dépò àgbà, kí èèyàn ṣe bó ṣe yẹ kó tẹ̀lẹ̀, bó ṣe yẹ kó tẹ̀, kí èèyàn má lọ yọ̀.
Kábíyèsí o. Ẹ ti ń palẹ̀mọ́ fún ọjọ́ ìbí 70 ọdún báyìí. Ìrìnàjò yín pẹ̀lú ọjọ́ orí tí ẹ̀ ń gùn lọ yìí, ẹ̀kọ́ wo ló kọ́ yín sà?
Ah, ẹ̀kọ́ tó pọ̀ ni o. Ah, ẹ̀kọ́ tó pọ̀, kò sí ẹni tí lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ju Ọlọ́run ọba lọ. Nítorí tí wọ́n bá ní ìrìnàjò mi máa ṣe bó ṣe rí, màá jiyàn. Torí àwọn ẹlòmíì tá jíjọ bẹ̀rẹ̀, tá jọ lọ ilé ìwé, mo rí bí wọ́n ṣe wà lénìí. Ẹlòmíì ò sí láyé mọ́. Kí èèyàn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìrìnàjò tó Ọlọ́run bá ṣe fẹ́ dà ló máa bá. Ọlọ́run ló ń tọ́ ẹ̀dá sọ́nà. Kò sí bí àsìkò ẹ o fẹ́ ṣe kíní kan, tásìkò ẹ̀dá ò bá tó ò lè lówó. Kò sí nǹkan tó lè ṣe. But tásìkò ẹ bá tó, Ọlọ́run á ṣíná, àlùbáríkà, àánú, á gbé ẹ. So, Ọlọ́run ni máa àti àwọn òbí mi, especially ìyá mi. Kí Ọlọ́run kó bá mi dẹlẹ̀ fún Sínátù Àdùkẹ́ lọ́run, kí Ọlọ́run bá fún ní ọ̀run rere. Ìyá ni ìyá yẹn, ó ṣe ṣe ìyá. That's why tí àwa òbí náà gbọdọ̀ ṣe ṣe òbí lé àwọn ọmọ wa lórí, kí wọ́n lè jẹ́ èèyàn lọ́jọ́ iwájú.
Kábíyèsí sà, ó dà pé ẹ.
Bàbá, a gbọ́ nípa wàhálà tó ń ṣẹlẹ̀ ní agbègbè Ìkàtẹ́ nípa pé ọba ò jẹ́ ká rí lé gbé, kóòtù sọ pé àwa kọ́ la nílé. Kí ni ẹ rí sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Pàápàá àwọn ará àdúgbò tó wá ń bá yín pé bàbá gba ilé lórí àwọn.
Kò sí ẹ̀rí tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀. Ẹni tó bá rí àfi bí ikùn, kò jẹ́ kí fẹ́ gba ilé lọ́wọ́ anybody. But tiwa ni pé ká mọ originator bí ilẹ̀ ṣe jẹ́, àbí ìwọ tí o san owó due tó yẹ kó máa san lọ́dọọdún, wà á lè wá san gbèsè tó bá jẹ. Tó fa gbogbo èèyàn á lè mọ bí ilé ṣe jẹ́. Èyí tí ò bá ṣe kíní, á lè padà sí ọwọ́ àwa ta ní nǹkan. Ṣé bá àwa la tẹ̀bẹ̀dó, àwa la Gbé bẹ̀ fún wọn náà pé kí wọ́n máa lò. Owó ilé tó wà níbí òun ṣe àtà, èyí tó pọ̀ jù ní lease, a fi rent ni, kí wọ́n lè máa sanwó lọ́dọọdún. So owó tí wọ́n bá ń san ló máa lè wúlò fún aráàlú àtẹbí táa náà máa rí lò. So owó tó ń pariwo, ẹbí àwọn tó ní làákàyè wọ́n yọjú, àwọn tó ní làákàyè bá yá, àwọn náà yọjú. Kò sí nǹkan tí èèyàn lè ṣe. Ọba ló bá lórí ohun gbogbo.
Kábíyèsí o.
Ẹni tó bá dẹ̀ jẹ́ òótọ́ náà ló máa jáde. Kò sí bó ṣe lè pẹ́. Bí èèyàn bá yálé gbé, ìwọ náà ló máa kúrò fún onílé. Onílé ò ní kúrò fún ẹ o. Kò sí bó ṣe ọdún tó lè lò. Ìwọ ló máa kúrò fún landlord ẹ tó bá yá. So bó ṣe rí nìyẹn.
Kábíyèsí o.
A ní ọkàn lára o.
A gbọ́ nípa àwọn ọba náà tó jẹ́ ọba Ìkàtẹ́ ní àdúgbò Ṣàngótẹ̀dó ní ọ̀hún yẹn. A wá ní pé ẹ̀yin làgbà, kí ni àbáṣepọ̀ ẹ̀yin àti ọba Ìkàtẹ́ ní ìlú Ṣàngótẹ̀dó ní area Ẹlẹ́gùṣì lọ́hùn?
Ok, Ìkàtẹ́ làwọn náà jẹ́.
Ìkàtẹ́ náà làwọn náà jẹ́.
Wọ́n ṣe Ṣàngótẹ̀dó.
Ní Ìkàtẹ́.
Ní Ìtòsí Lẹ́kí ní Ìkàtẹ́.
Ní Ìkàtẹ́.
Àjọṣepọ̀ wà. Ọba tó wà níbẹ̀, ọmọ dáadáa ni. Ọmọ tó ṣe é fi yangàn ni, ni Ọba Saheed Elegushi. Òun kò rí èèyàn fún. Òun ṣe kíní, ó máa ń ṣe àyẹ́sí èèyàn ni. Kò sí nǹkan tó fẹ́ ṣe kíní. So Ìkàtẹ́ Sùúrùlérè lélẹ̀. Ìkàtẹ́ kíní ni tí wọ́n lọ́hùn. Elégùṣì Ìkàtẹ́ làwọn, àwa Sùúrùlérè Ìkàtẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé eléyìí ó wà nígbà ayé Western Avenue, Western Region ní Ìkàtẹ́ yìí ti wà. Ẹ mọ̀ gbogbo àwọn Ìkòròdú Road, kíní, mọ́ Mushin, nǹkan kan, wọ́n jọ wà ní under Western Region. So we are doing fine. Tí ẹ bá ti jẹ́ ọba, ẹ jọ máa lájọṣepọ̀ tó péye ni kí ìlú lè tòrò, kó lè tùbà, kó lè ṣe.
Kábíyèsí.
Kábíyèsí sà, ọ̀kan nínú àwọn ọmọ ìlú yìí, ọ̀kan nínú àwọn ọmọ ìlú yìí ni wọ́n jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ní Àbújá fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Àwọn náà tún wá ní ìjọba tún wá yàn gẹ́gẹ́ bí olórí àwọn òṣìṣẹ́ ní àsìkò yẹn, Honorable Fẹ́mi Gbajabiamila. Ǹjẹ́ ipò tí wọ́n wà tí ó mú ìlọsíwájú bá ìlú yìí àbí gẹ́gẹ́ bí ọba aládé, ṣé ẹ ráǹfààní kan tàbí méjì jẹ lára wọn?
Ṣé rí, gbogbo ohun tí Ọlọ́run bá kọ́lẹ̀ fẹ́ dà ló máa dé bẹ̀. Gbàjà ṣe gudugudu méje, yàyà mẹ́fà ní gbogbo ìlú Sùúrùlérè pátápátá. Èmi ò tí ì mọ̀ ẹni tó tún ń bọ̀ tó lè ṣe bí i tí ẹ o. Even kó tó di speaker, ó ń ṣe ẹ̀tọ́ sí gbogbo tó yẹ kó ṣe sí. Nígbà tó tún wá di speaker, ó tún wá peléke. One times 10 mọ́ 50 pàápàá tó ń ṣe. Ṣé ẹ mọ̀ pé àwọn míì tó bá wà ní position yẹn, ọ̀jẹ̀lú náà lọ ṣe, wọn ò ṣe òṣèlú. But òun, ó ṣe bó ṣe yẹ kó gbogbo aráàlú ẹ̀ pátápátá. Kò síbi tí ẹ lè dé torúkọ ẹ lè parun nílùú Sùúrùlérè. Kò sí ẹni tó lè bá fa nǹkan kan torí ó ṣe dáadáa fún gbogbo wa nílùú Sùúrùlérè. Irú constituency yìí tí àwọn PDP máa ń gbà ní ilẹ̀ amòfin Àbújá lọ́hùn, òun ló dúró tí ìyẹn fi rí gbà lọ́tẹ̀ yìí.
Láti rí pé méjèèjì wà pọ̀ nílùú Àbújá. A lè fọmọ wọ́mọ ká nà pa. Ẹ mọ̀ níjọ́ náà lọ́hùn, a mọ̀ pé ohun tí Ọlọ́run bá ti kọ fún èèyàn, a mọ̀ pé Gbaja ó máa di báyìí. Ojú pé bóyá ó kàn wá láti ìlú òyìnbó ni a mọ̀ pé èèyàn tí ó ní ọpọlọ tó fẹ́ lò fún wa ni. Torí ìjọ́ náà lọ́hùn, èmi mo wà nínú ẹni tó mọ̀ nípa bó ṣe bẹ̀rẹ̀, mo ṣe wàhálà fún election yẹn ní year náà ní 2003 ní Surulere local government. Ojú kan ni gbogbo ẹ̀ wà nígbà yẹn. But ẹ lè mọ̀, quiet person. Mi ò mọ̀ pé bóyá quiet yẹn, àṣé ó lọ́pọlọ tó fẹ́ gbé síta. Ẹ mọ̀ pé ẹlòmíràn á quiet, nǹkan mí ló máa fi ṣe. But eléyìí ó quiet, ó fi ṣe dáadáa fún ìlú. Ọlọ́run á máa bá wa wò, á bá wa dá sí. Ibi tó tún wà wà ń sìn, a máa continue orí ẹ̀ ní ti ṣíṣe. Torí ó tún ì ní ibi tí Ọlọ́run ń gbé lọ, tí kò yé àwa, but ó yé Ọlọ́run ọba tó fi ń ṣe gbogbo ẹ̀ fún báyìí. Ọlá ẹ ò ní parun. Màmá ẹ̀, wọ́n dàgbà, wọ́n yìí máa dògbó, wọ́n yìí máa pẹ́ fún, torí ọmọ dáadáa ni Gbajabiamila tó ti wá di Chief of Staff of Nigeria. Ọlọ́run á bá wa wò. Ẹ̀rí bí Ọlọ́run ṣe tó ara ẹ̀ pé bó ṣe máa ṣe fún nìyẹn. Nígbà tí èèyàn lo ọdún 5, ọdún kẹfà tó tún fẹ́ lò, ó bọ́ sí Chief of Staff. Ibo la mọ̀ tó ń lọ after Chief of Staff? Ọlọ́run ló yé. So Ọlọ́run kó toore fún gbogbo wa.
Ẹ ṣé gan sir, ká máa fi lè palẹ̀mọ́ ìfọ̀rọ̀wérọ̀ yẹn lẹ́nu sir. Ẹ bá gba àwọn aráàlú Ìkàtẹ́, ẹ bá gba àwọn mọ̀ràn, pàápàá àwọn tó ń sọ̀rọ̀ nípa pé ọba fẹ́ gbalé lórí wa, ọba fẹ́ ti gbá lórí wa.
Tẹ bá wò ó ti die down, ó ti lọ sílẹ̀ nítorí ọba ò gbalé lọ́wọ́ èèyàn pé ìwọ tó ò bá ṣẹ̀tọ́, á gbalé lọ́wọ́ ẹ láti lọ court. A máa fi gbà tí ìwé ẹ ò pé, tó dẹ̀ wá ṣe ìwé ẹ, ò lè lulẹ̀ wa láì níwèé. Because ṣe rí ibi tí ò bá sọ́ba, oríṣiríṣi wọ́n máa ń ṣe ń bẹ̀. But tó ọba bá ti dé, òun ló máa rectify gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílùú yẹn láti rí pé ìlú yẹn náà létò. Ẹ mọ̀, láti pé, ẹ mọ̀, àwọn ibì kan wà tá a máa jẹ baálẹ̀ sí nísìnyí náà. Èèyàn gbọ́dọ̀ rí pé gbogbo ẹ wà in place. Ṣé nǹkan yẹn yín sìn? Torí ẹ bá wo Surulere yìí náà ni, ìyẹn mo ń sọ pé báwo ló ṣe máa jẹ́ òun ní gbogbo 20 local government. Jẹ́ pé òun nìkan ni ò lọ́ba for ages. Ọdún yìí ni máa pé 7 years nísìn tí mo jẹ ọba ní next month. Ẹ rí pé kò sí ọjọ́ náà bí ó máa máa lọ nìyẹn. Ọjọ́ náà á dẹ̀ lọ, tó jẹ́ pé màá ṣe birthday 100 years lórí àlééfà. Agbára Elédùmarè, nítorí dáadáa ni mò ń ṣe. Mi ì ṣe burúkú, mi ì dẹ̀ lépa èèyàn pẹ̀lú òògùn. Ìwọ tó bá lépa èmi pẹ̀lú òògùn, fi ẹ́ lẹ̀, kó wo ibi tó máa bá ara ẹ.
Kábíyèsí o, wọ́n ní ibì kan tuntun tó tún ń bọ̀ lọ́nà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ nípa ààfin tuntun?
Ẹ má jẹ́ ká sọ nípa ẹ̀. A fi lẹ̀ kó jẹ́ surprise fún àwọn èèyàn ni. Ẹ mọ̀ pé nǹkan tí èèyàn bá bò ló níyì. Tí èèyàn bá bò.
Ọdún tó wá ń bọ̀ yìí sìn, kí ni ẹ lè sọ fún àwọn ará ìlú?
Pàápàá ọjọ́ ìbí wọn, kí làwọn nǹkan tí bàbá ní tí wọ́n fẹ́ ṣe? Bí wọ́n fẹ́ àwọn kan joyè ní o, àwọn ìlànà àti ètò ọjọ́ ìbí, oṣù tó ń bọ̀ náà ni.
Àtọdún àti.
No, mi ò ṣe nǹkan kan ní.
Ok.
But tí bá máa pé 10 years lórí oyè, a ṣe gbogbo ohun tó yẹ kí Ọlọ́run fún wa ṣe.
Lórí oyè, ok.
Táwọn aráàlú náà máa ní part lára ẹ̀. But ọjọ́ ìbí, A fi èèyàn joyè, but mo ṣe èrò rẹpẹtẹ. Èmi ò fẹ́ ṣe, mi ò fẹ́ fi àwọn èèyàn joyè tí ò bá jẹ́ ẹni tó important, tó máa mọ rírì ìlú tó ti joyè, tó máa mọ ẹ̀tọ́ tó yẹ kó máa ṣe síbẹ̀. Torí nǹkan tó ṣe ń fi èèyàn joyè nìyẹn. Ẹ pé kí wọ́n fún ẹ lóyè kó sálọ. No, I don't want that. That's why mi ò fi èèyàn kan joyè láti ìjọ́ yìí. Ó tẹ́ mi lọ́rùn. Mi ò fẹ́ kó joyè tán, ká má rí ẹ, kó má wúlò, àbí kó má ní iyì ní àwùjọ. Ẹni tó lè fọ̀n. Irú àwọn tí fi jẹ oyè ńsìn náà ni èèyàn méjì náà ni ìyá ọba àti bàbá ọba. Èyí ń sìn, nítorí mo mọ̀ pé wọ́n ní iyì láwùjọ, wọ́n ṣe é fi yangàn, wọ́n dẹ̀ ń ṣe dáadáa sí ọba àti ìlú. So,
Ohun wo lẹ feel pé ẹ lè sọ fún àwọn ará ìlú ọdún tó fẹ́ ṣe ọdún iléyá wa yìí? Kí ni advice yín fún àwọn èèyàn?
Pàápàá fún àwọn Mùsùlùmí.
Kò sí, Mùsùlùmí nìkan kọ́ ló máa ṣe iléyá, ìbá máa fún Christian lóúnjẹ. Ó ní pé kí gbogbo wa máa gbàdúrà, k'Ọlọ́run kó bá tún ìlú yìí ṣe. K'Ọlọ́run kó bá mú gbogbo ẹ̀ lọ sí ìrọ̀rùn. Gbogbo àwọn ọmọ ìlú Ìkàtẹ́, Sùúrùlérè, Olúwa á fún àwa náà lágbára láti rí pé wọ́n rí dáadáa. Tó máa máa tọ́ka sí lọ́jọ́ ọ̀la pé, ah, inú àwọn dùn pé àwọn lọ́ba nílùú. Kò yé ń sìn. Ọlọ́run á dẹ̀ wá bá wa dá ẹ̀mí bàbá wa tó jẹ ààrẹ, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú Jagaban tilé tóko. Ọlọ́run kó bá wa ìṣọ́ ẹ̀ṣọ́. Ọlọ́run kó kọ́ mọ̀ ṣe. Ọlọ́run tó ti ń kọ́ láti Èkó, á túbọ̀ kọ́ ju Èkó lọ níbi tó wà ń sìn. Á rí ṣe tó ojú á bá wa tẹ́lẹ̀gàn lórí ẹ̀. Gbogbo ẹni tó ń sọ kátikàti, rédèrèdè, tó ń sọ hùn ẹ̀, Ọlọ́run á dójú tì wọ́n. A mọ̀ pé Olúwa ló gbé wá, kò ń ṣe àwa gangan èèyàn. Ọlọ́run ló yàn. Torí pẹ̀lú bàbá yìí, èmi àti mọ́ra ti pẹ́. I just love him. Mi ò ń béèrè nǹkan kan pẹ̀lú ẹni tí mo nífẹ̀ẹ́. Kò sí gbogbo ìgbà tí mi kì í ṣe wàhálà lórí election ẹ̀. Èmi pẹ̀lú ẹ̀ jọ wà nígbà ayé Abíọ́lá náà ni. Ọ̀nà tí èèyàn bá ń wá ẹni tọ́lọ́run dá ní akàn fún president wa ni o. Tọ́lọ́run dá, ká tó tún rí irú ẹ̀, á tún pẹ́. Kò yé yín, torí kò sí ohun tó dáwọ́lé tí ò kí ń yọrí sí rere, tí ò dẹ̀ kí ń rí múṣẹ. Á pẹ́ ńbẹ̀, á ṣe ọdún 4, á tún ṣe kẹrin tó máa pé mẹ́jọ pẹ̀lú àlàáfíà tó péye. Gbogbo aráàlú, inú wọn á dùn, ìlú á tùbà, á tùṣe fún wa. Gbogbo ìdẹ̀rùn á bá wa, a ní nínira, ìlera ò ní jẹ́ tiwa. Nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run á bá wa fún wọn ṣe.
Ẹ ṣé kábíyèsí sà. A dúpẹ́ lọ́wọ́ yín fún àsìkò tí ẹ fún wa. Ẹ lè máa yẹ ká máa rí yín bá. Ẹ túbọ̀ pẹ́ lórí ipò yín. Gẹ́gẹ́ bí ẹ tọrọ pé 100 ọdún, lágbára Ọlọ́run, ẹ jù bẹ́ẹ̀ lọ. Ìlú sì ní dàrú lásìkò tí yín. Ẹ ṣé, a dúpẹ́ sà.
Ní olórí kan tí mo ní náà, olórí Risikat Ìyábọ̀dé Adams, òun náà ló máa bá mi kalẹ̀.
Wọ́n ní pé olórí òun tẹ́ ọ̀kan láàfin.
Ẹ kí ló wí?
Wọ́n ní olórí kì í ṣe ẹyọkan láàfin.
Ẹ̀yin lọ kó gbogbo battalion wá. Mo ní nǹkan tọ́lọ́run yàn mọ́ mi ni. Mo ti dẹ̀ yàn wá látòdì ọ̀run fúnra mi ni. Pé obìnrin kan ni fẹ́ ní láyé mi. Ẹ mọ̀ pé ìrọ̀rùn gidi, ìrọ̀rùn ẹyẹ. Ọlọ́run ti fún mi ní ìyàwó mi.
Àtàwọn ọmọ, Ọlọ́run kó bá mi wò wọ́n.
Àmín.
Ká jọ pẹ́ fúnra wa.
Àmín.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé, kábíyèsí.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.